Ìyá, èyí lọ́gẹ̀dẹ̀ márùn-ún yìí. ₦500 lélẹ̀ márùn-ún yìí. Eléyìí ńkọ́? 500 làwọn ilé àbí? Eléyìí ńkọ́, kéékèèké ńkọ́ tó ti ń pọ́n lọ yìí? 400 lélẹ̀ yìí. Banana yìí ńkọ́? Banana 10 yìí, ₦500 ní banana yìí. Wọ́n ní 12 ló wà ńbẹ̀ pé ₦500 lélẹ̀ banana. Ọ̀gẹ̀dẹ̀ ńlá yìí, banana yìí, I mean plantain yìí is ₦400. Àwọn eléyìí tó ń gùn díẹ̀ yìí, plantain, ₦500 làwọn eléyìí. Ok, ẹ ṣeun ìyá. Kíni èló ni gbogbo ẹ̀? Èló ni tó bá gba wò 5,000 gbogbo ẹ̀? Àní 5,000 gbogbo ẹ̀. Ọmọ Fúlàní, ọmọ Fúlàní, 5,000 gbogbo ẹ̀ Fúlàní. Ẹ́ wo mi gbọ́ Haúsá, ibi làwọn wà, ó mọ̀ mí. Wo tó gba 5,000 gbogbo ẹ̀, 5,000 gbogbo ẹ̀, 5,000. Ẹ́.